Ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri tí wọ́n wà nílé tán wò yín, tí wọ́n ní ká gbé yín wá, àdẹ ti wà pẹ̀lú yín báyìí, ẹ bá ń kí wọn.
Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko gbogbo Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, mo kí yín o, ẹ kú ojúmọ́ o.
Ẹ ṣe ẹ wọn nìyẹn. Ẹ mọ̀ kí tó bá jẹ́ nínú stúdíò ní àpọ̀jù bẹ́ẹ̀ lọ, àmọ́ à ń bọ̀ tó ráwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a máa béèrè lọ́wọ́ tí wọ́n kọ́ wọn ti pẹ́ nídìí iṣẹ́ yìí. Mo sọ pé àgbà ni wọ́n, àmọ́ ọ̀dọ́mọdé àgbà ni wọ́n. Ká mú pápápá kó tó di pé bóyá mo lọ síwájú, kò síbi ṣe máa bá yín tí à ní béèrè nípa tó ráwọn olólùfẹ́ bàbá náà ń wò ètò yìí náà. Tá à ní béèrè nípa kọ́nà bá mi fọ̀rún kẹ́ wọn.
Àmín.
Àwa kéré, àmọ́ àwọn bàbá wa máa ń gbóni wọn díẹ̀díẹ̀. Báwo ni bàbá nígbà ayé wọn? Torí púpọ̀ nínú nǹkan tá à ń gbọ́ tá à ń kà náà, ó dẹ̀ ń sọ pé tó bá ń sọ pé àwọn olórin tán ti jáde ní Nàìjíríà, I.K. Dairo, nígbà ayé wọn báwo ni wọn?
Bàbá mi jẹ́ ẹni tí jẹ́ pé àwọn èèyàn fẹ́ràn gidi gan. Nípa ọ̀nà méjì náà ni. Ọ̀nà kìíní, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ní church tó ní ẹ̀gbẹ́ ilé. Wọ́n jẹ́ ìkan nínú àwọn wòlíì Cherubim and Seraphim Church. Torí ìyẹn, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn jọ. Bàbá mi dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Bàbá mi jẹ́ ẹni tó jẹ́ pé ó ti gbé odidi mọ́tò fún èèyàn rí, ó ti gbé property fún èèyàn rí. So ìyẹn jẹ́ kí àwọn ọmọ ká jẹ́ àwọn tó jẹ́ pé nígbà tí wọ́n lọ, oríṣiríṣi àwọn èèyàn, ah, bàbá ẹ̀ nígbà tó wà láyé, wọ́n rí àwọn nǹkan púpọ̀ tó jẹ́ nǹkan tí ti ṣe gbọ́, tó jẹ́ àwọn nǹkan ọ̀rọ̀ pé, ah, bàbá ẹ̀ jẹ́ èèyàn gidi, èèyàn gidi ní I.K. Dairo. Nínú àwọn tó jẹ́ pé wọ́n wà ní iṣẹ́ òṣèlú náà, àwọn tó jẹ́ pé wọ́n wà ní iṣẹ́ ìjọba, tí wọ́n bá ti pàdé wọn, àwọn oore ọ̀fẹ́ náà ni èmi tí mo jẹ́, tí mò ń jẹ́.
Ẹ̀yin náà tẹ̀
Tí wọ́n fi sọ pé, ah, èèyàn gidi ni, èèyàn ní I.K. Dairo. Ó ti wá jẹ́ wípé nípa iṣẹ́ orin, wọ́n jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó ní àwọn iṣẹ́ kan tó ń ṣe sílẹ̀ tí ó jẹ́ kí Nàìjíríà wà lórí map káàkiri gbogbo àgbáyé. Daddy mi wà nínú ọ̀kan náà tí kọ́kọ́ lọ sí ìlú Japan ní 1972 ní Tokyo Music Festival. Ibẹ̀ ni wọ́n ti wà, then wọ́n ti káàkiri lọ sí Congo, lọ sí America, lọ sí London. And then wọ́n ti wá jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń ní correspondence, wọ́n máa ń kọ lẹ́tà sí Queen.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Queen náà dẹ̀ máa ń kọ lẹ́tà sí wọn.
Kí ló mú yẹn wá?
Máa ń rí àwọn lẹ́tà yẹn.
Kí ló mú yẹn wá?
Ẹ jẹ́ pé torí pé daddy mi gba award
Award
MBE, Member of British Empire, nígbà ayé wọn. Àwọn ló jẹ́ the first musician in Nigeria to ever be awarded that honor, given that honor. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó help career àwọn gan. Then ó tún jẹ́ pé nígbà tí èèyàn bá ní postcard látọ̀dọ̀ Queen, ẹ mọ̀ pé Then ó tún jẹ́ kí a lot of people tún mọ̀ wọ́n sí káàkiri gbogbo àgbáyé.
Mama Charlie.
Ìyẹn tó wá gbé jẹ́ kán tún gbé wọn lọ sí America láti lọ jẹ́ lecturer ní University of Washington. That was in the 90s. So bàbá mi ṣiṣẹ́ gidi sílẹ̀. So táwọn èèyàn kan máa sọ wípé kúlé tó lè ṣe, máa sọ pé ẹ fi bàbá mi sí àyè tẹ̀ because mi ò lè Mi ò lè level yẹn ga, because wọ́n jẹ́ ẹni tó máa ń lu talking drum, wọ́n ń lu àkúbà drum, wọ́n ń lu omele drum, wọ́n ń lu gángan, wọ́n ń tẹ accordion, wọ́n ń tẹ guitar.
Ẹbẹ mi dì.
Mélòó lèmi lè kò tí mélòó lèmi lè ju keyboard nìkan ni máa ń play àti drum, a little of máa ń play drums náà, but iṣẹ́ tí bàbá mi ṣe sílẹ̀ kò sí. Èmi náà láti wá ọ̀nà tèmi tèmi náà máa gbà tó yẹ pé òkè máa fi jẹ́ pé òkè o, ọmọ náà tiẹ̀ try, but pé èèyàn fẹ́ máa jẹ́ replica kó máa jẹ́ kó ṣe nǹkan tí bàbá ẹ̀ ṣe yẹn.
Tèmi náà máa fi
Ọlọ́run dá wa differently.
Lọ́tọ̀.
Nǹkan tèmi lè ṣe, bàbá mi ò lè ṣe. Nǹkan tí bàbá mi ò lè ṣe, èmi lè ṣe. Bàbá mi lè kọ́ R&B, Àbí wọn ò lè kórè.
Ẹ̀yin lẹ́ ń gbìyànjú yẹn. Ah, bàbá máa kọ́ R&B o.
So lórí hip hop, Bàbá nìkan.
Bàbá máa kọ́ o. Àwọn sàlóhùn kan tí bàbá kọ́ ẹ̀.
Kò sáyè yẹn, bàbá ti lọ. So kò sáyè. So wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gan títí wọ nígbà tí bàbá mi kú gan, gbogbo àwọn president rán èèyàn wá, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn lawyers, àwọn governors, gbogbo wọn náà wá láti wá sign register.
Bàbá máa kọ́ o.
So mi ì lè tá bá ní ká máa sọ̀rọ̀ IK Dairo MBE tó jẹ́ bàbá mi, interview yìí a máa ṣe Mi ì ní ní interview lẹ́nu.
Àní sọ́tàn. Ilẹ̀ aṣú. Ilẹ̀ aṣú. Mo kí bàbá mi Fólí Pepere ìgbà tí mo lọ bá wọn, àwọn náà sọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò wà lórí YouTube, sọ̀pọ̀lọpọ̀ bá bàbá gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
So ìgbà yẹn Ray Power ti di àràbà. Kò sẹ́ni tó ń gbọ́ ẹni Ray Power, AIT làwọn èèyàn ń gbọ́ ńgbà yẹn.
So àwọn Kenny àti D1 ti wà.
Kẹ́mi àti D1 ti wà ń bẹ̀, àwọn ti di mogul nínú gbogbo business yẹn. So àwọn gan làwọn yẹn máa ń lóko, so àwọn gan ló ní industry ńgbà yẹn. So ibi tí mo ti wá meet wọn, another story. Ó dà pé interview máa gùn gan o.
Ẹ máa sọ̀rọ̀ ibi tá a bá lè bá dé.
Ó máa gùn gan.
Torí nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ náà nìyá àdé gbọ́dọ̀ sọ fún wọn.
Ibi tí èmi ti build relationship pẹ̀lú Uncle Kenny ni pé a máa ń wo AIT Jams.
AIT Jams, gbogbo yẹn.
Tẹ̀ pé AIT Jams yẹn, àwọn òyìnbó, àwọn Puff Daddy, gbogbo wọn la máa ń wo, gbogbo àwọn Jay-Z, ẹ̀hẹ́n, nǹkan táwa ní interest nígbà yẹn yẹn. So gbogbo yẹn la máa, so àwọn ló máa ń fún wa ní gbogbo information yẹn gbà ló máa ń get. Kò sí internet, kí ló ń jẹ́ internet?
Gbogbo aṣọ nǹkan kan tó bá jáde nígbà náà ló máa
Ẹ̀hẹ́n, wọ́n máa dé face cap, wọ́n wọ Echo, wọ́n wọ Fubu, wọ́n wọ everything.
Fubu, gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́n, so oh, that was the rave of the moment, that was the show nígbà yẹn. So mo kàn rò lọ́jọ́ kan ni pé ó yẹ kí n lè ṣe nǹkan fún AIT Jams. Bá ó kì í ṣe pé kò sówó lọ́wọ́ mi náà, so mo ṣe lọ book studio nìyẹn. Mo pe Swave, a bá lọ sí studio, èmi náà ni mo gbá beat síbẹ̀, ṣe everything, a bá ṣe AIT Jams. A gbé AIT Jams, mo wá ní okay, báwo mo ṣe fẹ́ play ẹ̀ fún Uncle Kenny nígbà yẹn AIT, báwo ló ṣe fẹ́ wọlé? Níbo ló fẹ́ gbà wọlé?
Ó lè.
O lè lọ láàárọ̀ kó má rí ní, kó lè wá Uncle Kenny kó má rí ní one week, because àwọn ló ní game, àwọn ló ní industry. Kò sí ibi kan, kò sẹ́ni àti rí gan bó tiẹ̀ jókòó síwájú onítàn láti jókòó síwájú ẹ̀ gan, ó yẹ kó máa wà á lọ ṣe testimony ní church ni pé orí Kenny bó ṣe wà nìyẹn. Òótọ́ nìyẹn wà. So wọ́n á rò pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe? Mo bá gbé taxi, mo bá gbé lọ sí Alágbàdo ni o.
Àgbàdo nìkan kò pé méjì.
Láti Sùúrùlérè ilé Alágbàdo. Mo bá débẹ̀, mo jókòó láti 7 bí 9 láàárọ̀ títí di nǹkan bí 6.
Rọlẹ̀.
Mi ì rí bàbá yẹn o. Wọ́n ní, "Ah, he's coming, he's in the studio, he's this, he's that." Mo ṣáà jókòó pẹ̀lú kásẹ̀tì lọ́wọ́. Èmi ni mo fowó mi lọ ṣe orin o. Mo jókòó síbẹ̀, owó mi mo fi ṣe orin o.
Ṣáwọn orin Nàìjíríà ti ń dùn gan gbà yẹn àbí?
Ẹ́?
Nígbà tẹ̀ ń sọ orin ti ń dùn, ṣáwọn Remedies ti ń dùn, ṣáwọn Quality Boys ti ń dùn ni?
Àwọn orin no
Not really, àbí?
Not really.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Not really. Mi ò rò pé Remedies kan ti jáde ńgbà yẹn.
Mo ń gbádùn yín, bàbá.
So
Ẹ ṣáà rí wọn jọ yẹn?
Ẹ́?
Níjọ́ tẹ́lẹ̀ yẹn rí wọn?
Mi ì rí wọn, mi ì rí wọn jágo 6, mi ì rí wọn. So mo wá ṣàní pé mo ń lọlé, mo wá gbó kásẹ̀tì yẹn, mo wá kọ note sílẹ̀, mo wá fi kásẹ̀tì yẹn, mo wá fún receptionist. So receptionist ń gbà mí, wọ́n ní fi ṣe jọ nǹkan jọ, wọ́n kàn máa jù síbi kan tó wọ̀.
Àìmọye èyí tó ń gbà lójoojúmọ́.
So, mo kàn ní wà pé, well, Ọlọ́run ni mo ṣe fún. So mo ọkàn kọ́kọ́ sọ pé kí n padà lọ like a week after ni, no, like ọjọ́ kẹta sí ọjọ́ yẹn, ọkàn kan ní pé kí n lọ bẹ̀ ni. N bá lọ bẹ̀, so wọ́n ní pé àwọn ń béèrè ọ̀gá o. Kò tó 5 minutes, lọ̀gá fò jáde, "Paul Play." Ah, mo ní tán. This is, that means some àwọn nǹkan tí yẹ kéèyàn máa rò láyè ni pé ó máa ní nǹkan tó yẹ kó máa ṣe fún àwọn ẹni tó bá jù wá lọ, bí olówó. Olówó, àwọn èèyàn máa lọ sí, àwọn èèyàn máa wà too needy. Olówó dẹ̀ like ẹni tó bá wà too needy.
Kí ni nǹkan tó lè ṣe nǹkan?
Kí ló, báwo ló ṣe lè help business ẹ̀? Báwo ló ṣe lè help nǹkan tó ń ṣe? Báwo ló ṣe nǹkan tó kó máa favour ẹ̀? Tó bá gbé lọ bóló, wàá rí i pé nǹkan tó máa rí gbà ń bẹ̀ gan wo kò ní yé wọ gan. So iṣẹ́ tí mo ṣe yẹn, mo rí ìjókòó ṣe ni, kò dàbí ìgbà tí mo lọ kọ́ bó ṣe rí fún wa. So
Bàbá ṣe pa orúkọ yín
bàbá ní ah, pé iṣẹ́ tó ṣe síbi.
Ẹ mọ̀ wọn o, ẹ mí tán gbà yẹn o.
Ìmọ̀ from Adam.
Bá ṣe wá close nìyẹn. So nígbà yẹn mo wá padà sábò, no, mo wá lọ sí Abuja after that time. So gbàtà wá ṣe orin yẹn ní Pure Heart Impression, mo ṣe wá gbé orin yẹn, wọ́n wá ń wá ẹni tó máa bá wọn ṣe promotion. Mo wá sọ fún wọn pé, ah no, uncle mi ti mọ, Uncle Dayo Yakubu, ó ti mọ pé mo ní a bit of leverage industry yẹn, pé ah, l'Ékòó kò sí ní Paul máa mọ.
Kíní kan
Wọ́n wá bẹ̀rẹ̀ pé ṣé mo mọ Uncle Kenny? Mo ní ah, mo mọ̀ wọ́n. Wọ́n wá fún mi ṣáà pé ok, kí n lọ bá wọn pé a fẹ́ promote
orin wọn yìí.
Orin wọn, Pure Heart Impression. Wọ́n ti gbàgbé title orin náà, album náà. So àti àgbèdèkọ nígbà yẹn máa ń gbé a lot of stuff dání àwọn, because producer ni mi, so máa ń ní a lot of CD àwọn artists. So by chance, mo ṣe orí wà nínú àwọn CD tí mo kó dání.
By chance o.
By mi kò mọ̀ by chance ni.
By chance.
So wọ́n á déwájú wọn lọ́jọ́ yẹn, wọ́n á ní ah, wọ́n ṣáà ní pé mo fẹ́ rí wọn. Wọ́n ní ah, pé mo á déwájú wọn lọ́jọ́ yẹn, wọ́n á ní ah, wọ́n ní ah, wọ́n ní mo fẹ́ rí wọn. Mo ṣe wá bá mi nìyẹn pé ah, bọ́ báwo ni, kíní kan kíní kan, ah, kíní kan. Nígbà tá a ṣe AIT Jams yẹn, wọ́n pè wá, èmi àti Swift, wọ́n pè wá sí AIT, àwa di big star. Ah, mo kàn bẹ̀rẹ̀ sí gba owó studio shows mi tí wọ́n á pọ̀ sí. Mo kàn máa ń ibi tó bá wù mí ni mo máa kọ eléyìí tó bá ti lówó, tó bá gbéṣẹ́ wá báyìí nígbà. So mo wá wà more popular in the production area. So mo ti wá mọ̀ wọ́n dáadáa àti ní rapport. So mo wá mo ní ah, orin gospel group ni mo gbé wá o. Wọ́n ṣáà gba orin yẹn, wọ́n wá play ẹ̀, wọ́n gbé headphone sétí. Wọ́n ní album yìí, àwọn ò really like ẹ̀, but ṣé wo ò ní orin tí wọ́n náà tó ti ṣe sílẹ̀ ní tí ẹ pé ah, ṣé ò ní ni?
Ṣé kí ti group ẹ ló mú wá?
Mo ní mo dẹ̀ ní o, gbogbo ló wá wà.
Ẹ̀yin kò tẹ̀ rí ẹ tẹ̀ rí rò rárá.
Orin tí mo ti play káàkiri táwọn èèyàn like, tí mo ti gbé lọ bá, mo gbé lọ bá máa kan ní tó mọ àwọn ọ̀rẹ́ popsi mi.
Ìyànà Ìpájà kọ́kọ́ fi yín sòbésèré ni.
Wọn like ẹ̀. Apart from that, mo lọ gbé fáwọn èèyàn, wọn like ẹ̀. Mo gbé fún bá àwọn ọ̀rẹ́ daddy mi tó yẹ pé wọ́n jó lórin, wọn like ẹ̀. Wọ́n ní èwe ló ń ké ń bẹ̀ yẹn tó ṣe hàn ẹ̀ẹ́dẹ́gbẹ́dẹ́gbẹ́ lọ́wọ́, ṣé ó fẹ́ yàgbẹ́ ni hàn, ah, orin yóò dá o. So mi ì wá fẹ́ gbórin yẹn jáde, mi ì fẹ́.
Ojú kan wá ń tì.
Ẹ wọ́n rò pé ah, ṣé ibi tí bọ̀bọ̀ ti lọ pé hàn, ṣé wọ́n á tún máa play nínú orin yìí ṣá? Mo ṣáà gbé
Táwa ń gbádùn gidigidi.
mo wá wò pé ah, mo ní mo ní orin kan. Wọ́n ní wo ló wà? Mo ní ẹ jẹ́ kí n wà. Mo bá ṣe ń wá, ń wá, ń wá, ojú tì mí pé ah, ṣé wọ́n máa tún gbórin yìí báyìí, orin hàn yìí o. Mo bá ṣáà yọ orin CD yẹn, mo gbé, mo gbà, wọ́n bá gba CD yẹn lọ́wọ́ mi, wọ́n fi sínú CD bí ẹ pé sétí. Ṣáà rí pé tí bàbá mi rí, ah, ló ṣe báyìí. Mo ní eléyìí ò yé mi o. Mo tí bàbá yìí mú ni. Mo ṣàgbọ́, "Good, good, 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 this is good." Mo ní ẹ́, this is good kẹ̀? Láwọn èèyàn tí gbogbo ayé ti kọ̀ pé kò dáa ní good. Wọ́n bá ṣe fàyọ kúrò nínú deck ní ṣe pé tí wọ́n bá wà nínú studio, wọ́n á kọ́kọ́ lọ play ẹ̀ nínú pé ká kọ́kọ́ mọ Acid tá a fẹ́ kọ́kọ́ fẹ́ play yẹn, ká kọ́kọ́ wò bí acid lélẹ̀, ká má lọ play kí tí wọ́n máa rọ àwọn èèyàn níta.
Wọ́n kọ́kọ́ fẹ́ gbọ́ kó tó di kó jáde síta. Má jáde síta straight.
Bí bàbá ṣe yọ CD nìyẹn, bó ṣe gbé lọ sórí mọ̀ pé ó kàn move wá síbi tí kíní wà Ó kàn fa mic ni, ó dẹ̀ sọ ní, "Ladies and gentlemen, there's a new big hit from Paul Ik Dairo."
Deck tó máa ti jáde síta.
Ibi tí mo ti gbórúkọ ni orúkọ mi tí mo mi